Ìkòyí on the mix, Oníkòyí on the mix.
Òṣèlú Nàìjíríà, òṣèlú Nàìjíríà ò tẹ̀síwájú, ojú kan lẹ wà bí omi adágún. Lọ́jọ́ mo ti gbọ́njú, àwọn èèyàn kan ṣoṣo ní ń darí wa. Àwọn ẹni àṣìṣìṣìn nínú ẹgbẹ́ PDP níjọ́sí, àwọn ẹni tó kóra wọn jọ sínú ẹgbẹ́ APC lórílẹ̀‐èdè. Báwo ni tẹ̀síwájú ṣe fẹ́ dé bórílẹ̀‐èdè yìí o? Àwọn ẹni ìlú bá ti lé kúrò níjọba, àwọn ẹni tó ń kóra wọn jọ pọ̀ tí wọ́n tó ń lọ darapọ̀ máwọn ẹgbẹ́ tó bá ti gorí ọba. Bẹ́gbẹ́ tuntun bá tún gbà ṣàkóso ìjọba òṣèlú, àwọn ẹni tí ń darí wa lọ́wọ́ ni wọ́n tún wà ńbẹ̀. Èwo wá lọmọ rẹ nínú ìbọn ẹ̀tù ni àbọ́ta àbá àyá? Bí wọ́n bá fẹ́ táyé rọ, mo rò páwọn èèyàn tuntun ló yẹ kó kẹ́gbẹ́ tuntun jọ. Ìyàlẹ́nu ló jẹ́ páwọn àlòkù òṣèlú tá a ti mọ sí ọwọ́ wọn ní tó ń kóra wọn jọ pọ̀ lórílẹ̀‐èdè. Àwọn ẹni tí ń darí wa látàyé àwọn Ṣàgàrí, àwọn ẹni ọ̀hún náà tó kóra wọn jọ láyé Ọbásanjọ́, láyé Yar'Adua, láyé Ebele, láyé ìjọba Buhari. Gbogbo ẹni àfìbòlé lọ nígbà yẹn ni Bọ́lá Tinubu tún ti kó mọ́ra. Ọ̀nà wo ni ìwà bàjẹ́ ṣe fẹ́ dínkù lórílẹ̀‐èdè yìí o? Ẹ fún wa lálàyé ọ̀rọ̀. Bọ́bá di lọ́la tá a fìbò lé Bọ́lá Tinubu lọ, ipa Bọ́lá Tinubu á tún wà nínú ìṣèjọba èèyàn tí wọ́n bá gbádé fún wọn mọ̀ bí wọ́n ti jọ ń ṣe. Olúwa nìkan ló lè káwa mẹ̀kúnnù yọ lọ́wọ́ wọn. Ẹni tó díje tí ó sì wọlé nínú wọn kò sọ́ọ̀tì. Ẹ̀tàn ni wọ́n, ẹ̀tàn ni, ẹ̀tàn ni gbogbo wọn. Ọmọ David Mark, ọmọ El-Rufai, wọ́n ń bẹ nínú àwọn representative Àbújá lọ́wọ́lọ́wọ́. Ọmọ Lamido ohun Àtíkù, wọ́n ń bẹ nínú ẹgbẹ́ PDP. Àwọn ìyẹ́kan Bọ́lá Tinubu, wọ́n ń bẹ nínú ẹgbẹ́ ADC tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó jọ. Ẹ wá wí fún mi, ta ni nínú wọn ló lè sọ́ọ̀tì bọ́bá lulẹ̀ nínú ìjọba? Ẹ wo bí wọ́n ṣe pínra wọn kiri inú òṣèlú. Ó ṣe fún Nàìjíríà. Ó lè ní wọ́n, ó lè ní gbogbo wọn. Ó níbi tí wọ́n ti jọ ń pàdé, tí wọ́n jọ ń jẹ, tí wọ́n jọ ń mu. Àwọn olùdìbò là ń jẹ́ra wa níyà básìkò ìbò bá dé. Ẹni ẹ rò pé ẹ̀fìbò lé lọ, ó tún máa wà nínú ìjọba ẹni tó bá gorí ọba. Báwo ni tàwọn mẹ̀kúnnù ò ṣe ní gbé? Ìyẹn gan ló yẹ kájọ ṣàpérò. Ẹ̀yin aráàlú wa, gbogbo àwọn ẹni ẹran lọ sójú nílùú Àbújá ń kọ́, ọjọ́ wo lẹ ti rí wọn gbẹ̀yìn? Ìgbà àsìkò òṣèlú bá dé, wọ́n wá máa gbé rẹ̀ sìkà kó wá mọ́lé. Àsìkò ọ̀hún ni wọ́n wá rántí báwọn kan ń bẹ ní àbì kan tí wọ́n ń sojú fún wọn. Sáwọn tí ó rà wá kalẹ̀ náà rèé, àwọn karambà ní ọmọ olè bàrà o. Kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá, ọ̀rọ̀ tí bàbá bí wọ́n, ǹjẹ́ wọ́n rẹ́ sí fọ̀ níjọ́sí? Ọba bí wọ́n pé wo ló lè lọ sí constituency rẹ̀ tó lè rìn tó lè yan fanda nínú wọn? Kò sẹ́ni ó rẹ́ sí fọ̀ nínú wọn. Níṣẹ́ ni wọ́n wò bí ẹni jáyà rẹ̀ sí òhò.
I'll be very happy if anybody can raise up their hand and say, "I can go to my area of constituents, my local government, and I can stay there in peace for one week." Who can do it here? Including our gatekeepers. Who can do it here? Including the Senate President, including the Speaker. But you left the traditional rulers. You left district heads, the Baales, to continue to stay there. And you are saying all will be well in this country. We are the ones facing these youths. We know their problems and we have been talking every time. You sit in beautiful offices and you all think all will be well, all will be well, that you are taken care of. What's the essence of you being a politician that you cannot even move around freely? You cannot. Nobody. Do you think Abuja is only Nigeria or Lagos is only Nigeria? 36 states of this country. Some people are there, you left them, you abandoned them, and you are making laws and you are administering. What are you administering? I do not know. So let us talk to ourselves.
Bí wọ́n bá ṣe rere, ara kì yóò yá ọ. Ebi bẹ́ẹ̀ nìwé mímọ́ wí. Ìjọba tí wọ́n ń ṣe tí wọ́n ò ro tàwa aráàlú, ẹ̀ ti mọ̀ pé ìjọba ìyẹpẹrẹ lásán ni. Ta ni nínú wọn tó lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé òun ṣe rere sí gbogbo constituency? Gbogbo wọn wá sọra wọn dọ̀bọ lágídò, wọ́n ń bẹ́ kiri. Láti inú Labour Party, ẹ̀ ń bọ́ sínú APC. Láti APC, ẹ̀ ń bọ́ sínú Dẹmọ. Láti inú Dẹmọ, Ẹ tún bọ́ sí ANPP. Ṣé nítorí àwa mẹ̀kúnnù lẹ́fí ṣe bá ń ní? Ẹ ṣàlàyé ká gbọ́. Àbí tí gbogbo yín ọ̀jẹ̀ ni kó wá yín wá kiri? Ẹ wá ń fa yé àwọn ọmọ mẹ̀kúnnù tàkòtò, gbogbo yín pátá ẹ̀ ní jèrè. Ọ̀gbẹ́ni late Musa Yar'Adua, ó ń lẹ́ni mo lè gbósùbà fún tí mo lè ṣe ráńkà dédé rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kòkòrò ni ò jẹ́ agbádùn obì tó gbó, ikú ni ò jẹ́ agbádùn ẹni re tó fẹ́ ṣayé lóore. Late Musa Yar'Adua, ibi ọba wà ilẹ̀ rẹ ni ó ṣe ẹni rẹ lọ, gàǹbàrí jẹ díẹ̀ lóbì. Gbogbo àwọn karambani olóṣèlú tẹ́ kóra wọn jọ, èwo nínú wọn ló lè fi sí ọwọ́ rẹ̀ campaign fáráyé? Ohun tí wọn ò ní lè ṣe lógún ọdún ni wọ́n mọ̀ fi polongo bí wọ́n bá dé gbangba. Ẹni àkọsílẹ̀ rẹ̀ bá dá lójú, kó jáde kó wá ròyìn níwájú gbogbo ọmọ Nàìjíríà. Ọlálẹ́kan ní Ìkòyí lèmi jẹ́ o. Èmi lẹ̀sọ́ Àkòyí, ọmọ ẹrù ọfà yẹn bí ńlọ́lú, ọmọ kú lódò, ọmọ kú lómi lómi. Ìkòyí yọ lókèrè wọn apàgbọ́n ọmọ tilé tó kọ́ a sì wólẹ̀. Èmi tí mo délé arábàmbí ọkọ ya, mo dìjì mọ́jà lójúde Ṣàngó, mo da fẹ́fẹ́ ńlá, mo tún sọ̀rọ̀ lójúde Kòso, mo pẹ́ nínú igbó, mo dewé oko, mo pẹ́ lójú ogun títí mo dè fín ìbọn, mo sì ra nǹkan ara mọ́ra bọ́ lọ́jọ́ Èjìgbò mẹ́kùn.